Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, gbogbo àwọn ọmọ Yorùbá o, ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ọ̀rọ̀ rẹ o. Ìjọba ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́dẹ́ o yẹn láyé jọ̀hún. Ọ̀rọ̀ bàbá Mufti ìlú Ìwó, ó ń fẹ́ àmójútó tó tọ́, ó ń fẹ́ àmójútó tó péye. Àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá, mo kí gbogbo ẹ̀yin bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, kájọ pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ wa ó ń fẹ́ àdúrà, kọ́lọ́ má jẹ́ ká rí ogun nílẹ̀ Yorùbá, kọ́lọ́ má jẹ́ ká rí ogun nílẹ̀ Yorùbá. Ìjà ẹ̀sìn, Ọlọ́run má jẹ́ ká rí. Fìtínà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta, Ọlọ́run má jẹ́ kó jà wá nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ Ọlọ́run má jẹ́ kó jà wá lórílẹ̀‐èdè tá a wà yìí. Ọ̀rọ̀ bàbá yìí, Mufti Ìwó, ń fẹ́ àmójútó tó tọ́, ń fẹ́ àmójútó tó péye, nítorí wípé awuyewuye lórí ọ̀rọ̀ lèmọ́mú àgbà, lórí ọ̀rọ̀ oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé tí ń tọ́dún mélòó tá a ti ń bọ̀rọ̀ yìí bọ̀ wá. Ṣùgbọ́n ìgbésẹ̀ rere, ìgbésẹ̀ alálùbáríkà, ìgbésẹ̀ wo ló tọ́ tó yẹ, ìgbésẹ̀ tí ẹ̀sìn Islam là kalẹ̀, ìgbésẹ̀ tí àná Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ lórí wípé kéèyàn paná, kéèyàn bomi sí ìjà, àbí wọn pè kéèyàn ó ìjà tí bá fẹ́ jà, kéèyàn paná rẹ̀. Ìgbésẹ̀ wo ni ẹ̀sìn Islam tó fi kọ́ wa? Ìgbésẹ̀ wo ni bàbá yìí ń gbé lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mú àgbà ní Ògbómọ̀ṣọ́? Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé tó jẹ́ rere, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Akéwùgbà Gold, àwọn àfa kọ̀ọ̀kan tí a ti yọ sílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí àwọn ìjọ rọ́bítọ̀, ìjọ Ìmáàmù Alfa tí a ti yọ sílùú Ògbómọ̀ṣọ́ láti jẹ́ pé kún ó gbìyànjú agbára wọn lórí rẹ̀? Ìgbésẹ̀ wo rere kankan wo ni bàbá yìí gbé lórí ọ̀rọ̀ oyè awuyewuye Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ju wípé kí bàbá yìí máa fohùn ránṣẹ́ sílùú Ògbómọ̀ṣọ́, kí bàbá yìí máa fohùn ránṣẹ́ sí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá, kí bàbá yìí máa sọ ọ̀rọ̀ kọ̀bákùngbé sápèrè sọ̀hún sẹ́ńtọ́ wà mẹ́ẹ̀, kí bàbá yìí dúró ń dúró wípé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, àwọn gbà àdúrà kí aburú kó ṣẹlẹ̀, ṣùgbọ́n náà tí bàbá yìí gangan rìn tó kò lè fa wàhálà, tí kò lè fa fìtínà, débi pé bàbá yìí ọmọ ìjọba, kò mọ kóòtù, kò mọ ọba, kò mọ àwọn àáfàá tó jẹ́gbẹ́ rẹ̀, kò mọ aráàlú gan, kò mọ aráàlú. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa, ẹ̀yin tẹ́ máa ń pè mí pé ẹ̀ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, bẹ́ẹ̀ ṣe subscribe fídíò tẹ́ ń wò yẹ gẹ́gẹ́, káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí ẹ̀kọ́ subscribe síbẹ̀. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò pín sí mẹ́ta. Ètò àlókè ẹni kẹtẹ̀ tẹ́kúnlẹ̀ dúdú tàbí funfun, a subscribe nìyẹn, so that ẹ lè ráwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, àwọn tá a ń jáde lọ́wọ́lọ́wọ́, ẹ lè máa rí àwọn tí tó ń bọ̀ wá, ẹ máa lórí ọ̀fẹ́ láti gba notification rẹ̀, ìtanilólobó rẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣé gan ó yá, jẹ́ ká subscribe. Ọ̀rọ̀ bàbá yìí ó ń fẹ́ àkíyèsí tọ́tọ́, ó ń fẹ́ àkíyèsí tọ́yẹ. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí náà. Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Tá a bá wá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí tán, ẹ̀yin náà mọ̀ pé mi ò jẹ́ gbèsà wá, ẹ wàá tẹ̀lé mi kẹ́jẹ́ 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 bẹ́ẹ̀ sì máa ń tẹ̀lé mi yẹn. A wàá sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀, a wàá tú àwọn àṣírí, àwọn àṣírí, àwọn àṣírí tí ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ yìí, a wàá tú kalẹ̀. Bó bá ṣe wá rí lọ́kàn tiyín torí lọ́kàn tèmi, ẹ wá jẹ́ ká comment sábẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká comment. Ẹ mẹ́mẹ́jì abẹ́ tìjà mẹ́nu lọ́bẹ̀ yẹn. Ẹ já gbọ́ lẹ́nu bàbá náà, lẹ́nu bàbá Mufti ìlú Ìwó.
Yóò tún sí ayọ̀. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ èyí ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́ni kankan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá rẹ̀ kò yóò tọ̀, ìmáàmù ni ó sì kù sí gbogbo yóò sì ṣàṣeyọrí, àti kóòtù o, àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Mú yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí.
Mo bá ń gbọ́ o.
Ọdún tó wọ Ọlọ́run tá àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe ayọ̀. Ẹnikẹ́ni tó bá lérò pé kí Wọ́n yọ èyí ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Ìjì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ orílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan ká tí ó yọ ìmáàmù Yunus Talha, fọkàn yín balẹ̀. Yóò gbò, yóò tọ̀, orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹ̀mí rẹ̀ ó gùn, yóò sì ṣàṣeyọrí tó ìjọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí. Iye ọdún tó wọ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ, èyí ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ orílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan ká tí ó yọ ìmáàmù Yunus Talha rẹ̀ yóò tọ̀, ìmáàmù ni ó sì kù sí, gbogbo ni ó sì ṣàṣeyọrí àti kóòtù.
Tọ́.
Báwo?
Ẹ gbọ́ o.
Àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí.
Àkíyèsí mo fẹ́ ká ṣe náà nìyẹn. Àkíyèsí mo fẹ́ ká ṣe nìyẹn, torí bàbá yìí mẹ́sì bá ń sọ̀rọ̀, àgbẹ́kẹ̀lé ń bẹ fún bàbá yìí. Láì sọ fún yẹn gangan tó wá tẹ̀lé ọ̀rọ̀ bàbá yìí, àgbẹ́kẹ̀lé kan ń bẹ fún bàbá yìí. Kéèyàn sọ wípé àtijọba àti kóòtù àti rọ́bítọ̀ àtàwọn tí ń kùn sínú tí ò nífẹ̀ẹ́ rẹ̀, ẹni ẹ̀wọ̀n tó fi parí rẹ̀ tó fi ń yé wa pé kò sẹ́nì kankan tó lè yọ ọ́. Kì í ṣe pé wọ́n yọ lèmi wà áfítà àbí kí wọ́n yọ lèmi wà áfítà, bọ̀ ìgbésẹ̀ wo rere ni bàbá yìí ti gbé lórí rẹ̀ kó tó di pé ń sọ lọ́rọ̀ báyìí jáde? Ìgbésẹ̀ wo rere, ipa rere wo bàbá yìí ti kó lórí kí ọ̀rọ̀ yìí kó lójútùú? Ipa rere wo ló ti kó, àtòun àtolúwo àtàwọn bàbá wàsírí àtàwọn àáfàá lúwo, ipa rere wo ni wọ́n ti kó lórí ọ̀rọ̀ yìí wípé kọ́rọ̀ yìí ó lè lójútùú? Sẹ́pẹ́ kọ́rọ̀ lójútùú ọwọ́ Ọlọ́run nìkan ló wà, ṣùgbọ́n ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé tó jẹ́ rere tí bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn àáfàá ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtòrísẹ̀, torí ọ̀rọ̀ yìí ó ti ta mọ́ra wọn, tí gbogbo wọn máa ṣàdúrà fún bàbá yìí àtàwọn ìjọ rẹ̀ wípé ẹ̀sìn ìgbésẹ̀ tọ́tọ́, ẹ̀sìn ìgbésẹ̀ tó yẹ, ṣùgbọ́n kó níyànjú, ọwọ́ Ọlọ́run nìkan ló wà, ọwọ́ Ọlọ́run ọba nìkan ló wà. Mo á fẹ́ ká tẹ̀lé mi ká lọ, á tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí ọ̀rọ̀ bàbá yìí, á tú àṣírí tó pọ̀ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń gbé sàwá fún wa. Mo fẹ́ ká tẹ̀lé wa ká lọ, mo fẹ́ ká tẹ̀lé wa ká lọ wo fọ́nrán kan, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wò ó. Ẹ tẹ̀lé mi ká lọ. Ọ̀rọ̀ rẹ o. Yéé, Ọlọ́run ṣàánú mi o. Ọ̀rọ̀ rẹ o. Ojú èmi nìkan kọ́ ló máa rí eléyìí, etí èmi nìkan dẹ̀kọ́ ló máa gbọ́. Ojú èmi nìkan kọ́ ló máa rí o, etí mi yìí nìkan dẹ̀kọ́ ló máa gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ rí wípé ọ̀rọ̀ lórí bàbá tẹ̀ ń wò yìí, bàbá Mufti ìlú Ìwó yìí, ẹ rí i pé mo ti máa ń ṣe fídíò lórí wọn tipẹ́tipẹ́. Ẹni bá wò dáadáa, ẹ rí i pé mo nífẹ̀ẹ́ bàbá yìí gan, mo nífẹ̀ẹ́ bàbá yìí gan. Ntí dẹ̀ ń jẹ mọ́rọ̀ ẹ̀wọ̀n, ntí ń jẹ mọ́rọ̀ àtìmọ́lé, ọlọ́mọdé kẹ́ni kankan wọ́n rí. Long term ní, short term ní, ẹ̀wọ̀n gbére ní, ọlọ́mọdé kẹ́ni kankan wà ká experience, ọlọ́mọdé ká mọ bó ṣe ń rí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ẹnìkan tẹ́kọ̀ bá ń rìnrìn rẹ̀, tó ń rìnrìn wípé agbára ẹnìkan kan ò ká òun, ẹ gbọ́dọ̀ tí mò ń sọ dáadáa o. Tá a bá rí ẹnìkan tó dúró lónìí kan báyìí bọ̀, tó máa ń wúwà, tó máa ń sọ̀rọ̀ níṣesí rẹ̀, tó dẹ̀ máa ń fi hàn wípé agbára ẹnìkan kan kò ká òun, ní tóun bá sọ bẹ́ẹ̀ náà ló máa rí, ní tóun bá gbẹ́sẹ̀ lé okùn ní fínfín, à Ọ̀rọ̀ tó ń bá sọ, ẹnìkan kan ò lè jà ó níyàn rẹ o. Ìgbésẹ̀ tó ń bá dẹ̀ gbé, kò sí ẹni náà tó lè bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ wò. A máa sọ fún alágbára wípé kó ní sùúrù, kí alágbára kó ṣe mẹ̀dọ̀, kálágbára kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé, nítorí wípé ilẹ̀ máa ń yọ̀yàn dẹ́hùn. Gbogbo tí èèyàn bá ń ṣe láyé yìí, kó máa rántí Ọlọ́run. Ibi mo sọ̀rọ̀ dé ìgangan ló wá jẹ́ kí n rántí ọ̀rọ̀ bàbá Mufti yìí. Máa wo fídíò bàbá yìí dáadáa. Bàbá yìí máa ń sọ wípé gbogbo tí èèyàn bá fẹ́ ṣe láyé, ó ní bí fídíò kò ṣẹ̀ṣẹ̀ sí ni tó ní àwọn ìjọba, gbogbo ẹnikẹ́ni tí ó bá ti bẹ̀rù Ọlọ́run kò lè bẹ̀rù ìjọba, ẹni tí ó bá ti bẹ̀rù Ọlọ́run kò lè tẹ̀ láṣẹ ìjọba. Ó ṣẹ̀ṣẹ̀ sí fídíò yẹn láìpẹ́ yìí ni. Táwọn gangan bá lórí ọ̀fẹ́ láti máa wo fídíò yìí, wọ́n rántí fídíò tí mo sọ, táwọn tó bá máa wo fídíò wọn dáadáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ẹ rí i pé mo tẹnu mọ́ tipẹ́tipẹ́ ní bá bàbá yìí, ẹ máa pe bàbá yìí sákèésí, ẹ máa pe bàbá yìí sí àkíyèsí. Ha, ẹnìkan ìjáwádé fa, ẹnìkan kì í jẹ́ àwádé, ẹgbẹ́ ní jẹ́jẹ̀ mọ́, ẹnìkan ìjáwádé o. Bàbá yìí, ìṣesí wọn, ìsọ̀rọ̀ sí wọn, ìhùwà wọn, ha, bàbá yìí lágbẹ̀kẹ̀lé, bàbá yìí lágbẹ̀kẹ̀lé ń bì kan tó fojú hàn. Bàbá yìí lágbẹ̀kẹ̀lé, torí tẹ́dọ̀ ọba lágbẹ̀kẹ̀lé kan tó fi lọ́kàn balẹ̀, gbogbo ìgbésẹ̀ tí bàbá yìí máa ń gbé, gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí máa ń sọ, gbogbo ìhùwàsí bàbá yìí, ẹni tí ó bá lágbẹ̀kẹ̀lé nínú nǹkan kan kò lè máa wà bí bàbá yìí ṣe ń hùwà. Dẹ́n tó mú mi gbé fídíò bàbá yìí jáde gbogbo ni wípé bàbá yìí ìmáàmù mọ́ṣáláṣí ni, ìmáàmù mọ́ṣáláṣí Jímọ̀ kan ni tí mo máa ń rí inú ẹ̀ tó máa ń kírun fáwọn jàmáà. Wọ́n máa ń ṣó rẹ̀, máa ń ṣó àwọn jàmáà. But ẹ̀kọ́ rere wo ni àwa mùsùlùmí fẹ́ kọ́ lára bàbá yìí? Ẹ̀kọ́ rere wo ó ní àwọn tí ò ṣe mùsùlùmí gangan tó jẹ́ Kìrìsìtẹ́nì ní oníṣẹ̀ṣe tàbí ẹni tí ò lẹ́sìn, ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ lára bàbá yìí pẹ̀lú ìṣesí wọn, pẹ̀lú ìsọ̀rọ̀ sí wọn? Kódà bí yẹn bá jẹ́ alágbára tí ń kọ̀ǹtró kábí sàkàwé, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́n kọ́ lọ́rẹ̀ mi bàbá yìí, kọ́lọ́n kọ́ fún gbogbo alẹ́ mi gbọ́ àtàláfíà mọ́ da orílẹ̀-èdè yìí rú mọ́ wa lọ́wọ́. Ẹ rí i pé ńgbà tó dọ̀rọ̀ Boko Haram, ò ṣe Boko Haram, àwọn bandits yìí, bàbá lòun ò lè lọ́wọ́ sí i, pẹ́rù ń ba òun pé tóun bá lọ́wọ́ sí wọ́n lè pa òun. Bàbá ò sọ kémi gbọ́ o, but ẹnìkan tó jẹ́yàn ńlá sọ ọ́, tẹ́nìyẹn náà lóun náà gbọ́ lẹ́nu ẹnìkan tó jẹ́yàn ńlá again. Then tí bàbá ọba sọ ọ̀rọ̀ yẹn jáde, mi rò pé wọ́n lè fọ́jì ẹ̀ báyẹn pé kán gbọ́dọ̀ rú ọ̀rọ̀ yẹn bá jáde pé bàbá lẹ́rù ń ba àwọn. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè gangan nìyẹn o, lẹ́ni tó wà in commander of chief armed forces, ẹni tó jẹ́ number one ní gbogbo orílẹ̀-èdè yìí, bàbá tó ní ẹ̀rù ń ba àwọn láti ṣe ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ lórí àwọn bandits. Yeah, that's a very good example títí tí mo lè fi ṣe àkàwé. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbà tó dọ̀rọ̀ bandit wọn ni tí àwọn bóńdà ń pè Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tó fohùn ránṣẹ́ pé wọ́n ń pa àwọn Christian genocide, tọrọ ta lọ yìí, tọrọ ta lọ sọ́hun, èsì tá à ń gbọ́ ni pé bàbá lọ́hùn ò lè dá sí, ẹ̀rù ń bà wọn. Ṣùgbọ́n bàbá yìí, bàbá tẹ̀ ń wò sálẹ̀ yìí, bàbá yìí lágbẹ̀kẹ̀lé o, bàbá yìí lágbẹ̀kẹ̀lé gan. Ẹ̀ ní tí bàbá yìí wá gbẹ́kẹ̀lé ni ò yé mi, ṣùgbọ́n yóò yá wọn. Ṣùgbọ́n àwọn tó bá mọ bàbá yẹn máa pè wọ́n ṣàkíyèsí gan, kí gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ olórí ẹ̀sìn nínú ẹ̀sìn Islam yìí tán ní báwọn ní mọ́ṣáláṣí Jímọ̀ ni, bí ìlú lónìí ni, bí ìjọ kan lónìí ni tí wọ́n fi wọ́n síbẹ̀ ní, bí skul lónìí ni. Àríkọ́ṣe rere wo ni àwọn ọmọlẹ́yìn fẹ́ máa kọ́ lẹ́yìn bàbá yìí? Tí orí mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn jàmáà tí wọ́n ń tẹ̀lé bàbá yìí, ah, èròpẹ́ nìkan lè dùn wájú bàbá yìí pé kí wọ́n kọ̀rẹ́ tí bàbá yìí, bí mo ṣe máa ń wo action rẹ̀, mo ṣe máa ń wò ṣe rẹ̀. Bí bàbá yìí ṣe wá láyà tó, bí ṣe máa ń sọ̀rọ̀ tó, kò lè control, kò lè déwájú ọba ìlú wọn kọ́ máa sọ gbogbo tí ń sọ yìí. Ìyẹn ọba Rasheed Àkànbí dígẹrẹ ìlú Ìwó, tẹ́lú of Ìwó land. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ́ Ògbómọ̀ṣọ́, Tẹ̀ ń ba Ògbómọ̀ṣọ́ jẹ́, àwa náà ní dẹ́yìn lẹ́yìn yìí, àní dẹ́yìn bá, àní dẹ́yìn lẹ́yìn yìí o. Adìẹ tó dẹ̀ bà lókun ni aró òrókùn, aró òrádìẹ. Sẹ́rí bàbá tẹ̀ ń wò yìí, ẹni ọba mọ̀ ọmọ kìlọ̀ fún ọlọ́mọdé bàbá yọ sẹ́wọ̀n. Ọlọ́mọ jẹ́ kí bàbá yìí kó fasọ péńpé roko ọba. Bí ṣe owó ni bàbá yìí ń ṣe ni, bí ń jíṣẹ́ ara rẹ̀ ní Allahu alam. Ọlọ́run bá nìkan lọ́mọ tẹ́nìkan mọ̀ sí mọ́nú ara ẹ̀, ọmọ inú ara rẹ̀. Mo fẹ́ ká wo fọ́nrán. Ah, ẹ dákun, mo fọlọ́run bá mo fi bẹ̀ gbogbo wa. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá jùlọ, ẹni yẹni àpọ́nlé, bàbá wa ẹni ńlá nàmbà wà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí n kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà bíi tiwa òkè pẹ́ láyé tó ẹ̀ní fòsì lògbà, ẹ̀ní fàrẹ́ lògbà, ẹ̀ní fàìsàn lògbà mí àṣẹ sáwọn ẹ̀sán àwọn ẹ̀sán ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ agbègbè rẹ̀ ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní dàrú. Gbogbo àwọn iṣẹ́ takuntakun tọ́lọ́run gba ọwọ́ yín ṣe, Ọlọ́run ní fọwọ́, Ọlọ́run ní dàrú. Àlékún orí ńláńlá ní mọ̀ wọ̀lú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, àmì àṣẹ. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, nítorí wípé gbogbo ẹ̀sìn ló ń wo prógámù tèmi, gbogbo ọ̀nà nífẹ̀ẹ́ mi, so gbogbo ọ̀nà la gbọ́dọ̀ kí dẹ́. Ilẹ̀ Yorùbá la wà, mẹ́ta lọ́kàn ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa: Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Ọkàn mi ṣe àbalẹ̀ báyìí. Ẹ dákun, mo fẹ́ ká wo fọ́nrán yìí. Then fọ́nrán tẹ ẹ àwòrán tẹ́ ń wò yìí, fọ́nrán kan ni bọ̀ kò gùn. Ẹ rí wípé èmi ò ń gbé ṣàwá, mi kì í gbé ṣàwá o. Ọ̀rọ̀ tá máa kọ́gbọ́n ń bẹ̀, tá máa rí làákà ìmújáde ń bẹ̀. Kọ́dà ẹni tọ́rọ̀ kàn gan kìí pàfi ń tàbùkù rẹ̀, káwọn náà owó òkun ọkẹ́kọ̀ọ́. Ẹ̀mí tí mo bá wọn sọ̀rọ̀ kéré sí wọn gan lọ́jọ́ orí, ṣùgbọ́n kàn wò wọ́n rẹ́kọ̀ọ́ kan àbí méjì dìmú ń bẹ̀ tí wọ́n lè fi lo ilé ayé wọn, tí wọ́n lè fi lo ilé ayé wọn. Ẹ rí pa wuyewuye nípa ọ̀rọ̀ lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí pé ó ti pẹ́lẹ̀, ó ti pẹ́lẹ̀, ó ti di sọ àtàyànyàn, tó wá jẹ́ wípé àwọn tá a lérò wípé wọ́n yanjú ọ̀rọ̀ gangan, bẹ́ẹ̀ ni pé wọ́n ń dákún ni. Pàápàá jùlọ bàbá tẹ̀ ń wò yìí, bàbá mufti ìlú Ìwó yìí, tí a bá nígbàgbé rí pé táàmù tẹ́mi gbọ́ sọ̀rọ̀ yẹn o ti ń lọ bí ọdún 2, ọdún 2 àbọ̀ báyìí tí mi gbọ́ sọ̀rọ̀ yẹn, bí ẹni pé bàbá yìí ni lèmọ́mù lọ sábà, bó sì wá sábà lèmọ́mù ni ọ̀nà tí wọ́n bá gbà mọ́ra wọn, wọ́n sá mọ́ra wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ìgbésẹ̀ tí mò ń retí látọ̀dọ̀ bàbá yìí, tí mò ń ro kàn pé bàbá yìí lè máa gbé, bàbá yìí ò gbé. Ọ̀rọ̀ bí ogun, bí wàhálà, bí fìtínà, bí ìjà, bí kílù Ògbómọ̀ṣọ́ dàrú, ó dé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní ṣe sí bàbá yìí, ìsọ̀rọ̀ sí bàbá yìí. Bàbá yìí ó dẹ̀ máa sọ̀rọ̀ àṣẹ pé bẹ́ẹ̀ ni pé ààrẹ àgbáyé ló ń sọ̀rọ̀, kò sẹ́nìkan kan tó lè takù, nobody can tackle. Mo ṣe máa ń wo bàbá yìí, sẹ́nìkan máa ń jáwádé. Then kí ni àpẹẹrẹ tí a fẹ́ rí lára ìmáàmù mọ́ṣáláṣí tí ń ṣe bí pátá? Kí ni àpẹẹrẹ tá a fẹ́ rí lára lèmọ́mú àgbà mọ́ṣáláṣí àbí lèmọ́mú mọ́ṣáláṣí rátìbí, tó jẹ́ wípé ọ̀nà tó yẹ kí wọ́n rìn kí wọ́n fi dá sọ̀rọ̀, ọ̀nà tó yẹ kí wọ́n rìn kí wọ́n fi gbọ́rọ̀ kalẹ̀, ọ̀nà tó yẹ kí wọ́n rìn kí wọ́n fi pẹ̀tù sí aáwọ̀? Kódà bí wọn ò padà ní yọ lèmọ́mù yìí, kódà bí wọ́n padà yọ ọ́ ìyẹn lèmọ́mù tó lé Ògbómọ̀ṣọ́, yọ wà ńbẹ̀ ni o, kò ní sí ńbẹ̀ ni o. Ìmọ̀ ń wu èmi kí n máa rí àpẹẹrẹ rere lára àwọn tó já síwájú wa nínú ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín pé èmi ò kí ń ṣàfà irùngbọ̀n tẹ́ ń wò yìí, mo fi ṣe súnà nẹ́bì ni. Mi ì mọ kéwú gan, mi kí n sọmọ kéwú. Mo jẹ́ olùjọ́sìn fọlọ́run tí mo lè máa ń ṣẹ̀sìn déédéé. Ṣùgbọ́n kí làpẹẹrẹ rere, kí ni ìwà rere tá a fẹ́ rí mú nípa ìwà bàbá tí mo wọ̀, bàbá mufti ìlú Ìwó yìí, tó wá jẹ́ wípé gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, nílẹ̀ yìí ní lókè òkun ní gbogbo èèyàn náà ti mọ̀ wá bàbá yìí? Bàbá yìí ò dúró ń bi pé kí nǹkan ó tòrò. Bàbá yìí ò dúró nídúró wípé kọ́rọ̀ oníyanjú, kí ọ̀rọ̀ oníyanjú. Àwọn nìkan wọ́n sì máa fọwọ́ gbáyà, àwọn nìkan wọ́n dẹ̀ máa sọ̀rọ̀.
Àwọn nìkan wọ́n dẹ̀ máa ṣe ìṣe wípé kò sí tó fẹ́ ṣẹlẹ̀, kò sí tó fẹ́ ṣẹlẹ̀, bí ó ṣe rí ni, bí ó ṣe rí ni, bí ó ṣe rí ni. Tẹ́ bá wá wo tí ń lọ nílẹ̀ Yorùbá nígbà Yorùbá Nation, mo rí sásì bàbá yìí gan. Ah, tẹ́ bá rí fídíò bàbá yẹn lọ́wọ́ comment tí ń bẹ lábẹ́ rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn yẹn máa ń sọ. Dẹ̀ mo wá wo ìsọ̀rọ̀ sí bàbá yìí, mo wò sí rẹ̀ bí ẹni tó ti múra ogun kalẹ̀ ni, bí ẹni tán kó àwọn ọmọ ogun pamọ́ síbì kan ni. Kò wá pé gbà mo tó di tí fídíò kan jáde pé kan kó àwọn ọmọ lékéwú bí wọ́n ṣe ń tàbọn, kan kó àwọn ọmọ lékéwú bí wọ́n ṣe ń ja kàràtì, bí wọ́n kó àwọn ọmọ lékéwú bí wọ́n ṣe ń wẹ̀dò, kan kó àwọn ọmọ lékéwú bí wọ́n ṣe ń jagun. Àà dẹ̀mú àwọn wà báyìí pé Ọlọ́run kó mọ̀ ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ọba kó ṣe àánú fún wa, kó ṣàánú fún wa, má jẹ́ ká rógun, má jẹ́ rí wàhálà. Àwọn tógun ti ṣẹlẹ̀ lójú wọn rí, wọ́n ní kọ̀sẹ́dà tí ó gbàdúrà ogun. Wọ́n lẹ́yìn tí ó bá lógun rí, tí ò rí bógun ṣe rí, ní máa ń gbàdúrà ogun, ní máa ń gbàdúrà wàhálà. Pẹ́ni ẹ bá ti gbé ìmọ̀lẹ́ lọ́wọ́ rí, tó ti lójú ogun, tó ti bọ̀ bọ́ fara pani bí ọ̀bára pani, irú wọn ní mọ iye ogun, ọ̀jẹ́ gbàdúrà ogun láyé. Káwá fi wé ẹ̀yìn mọ̀ bẹ́ẹ̀ bàbá yìí ti jagun rí o, bẹ́ẹ̀ ń gba ayé Biafra, bẹ́ẹ̀ wọ́n sì lọ ogun Biafra ńgbà yẹn, mi ò lè sọ o. Bọ̀tọ̀ ọkàn bàbá yìí balẹ̀, ọkàn bàbá yìí balẹ̀ bí kí nǹkan sá dàrú, bí kí nǹkan dàrú. Torí èmi ń wo awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yìí, èmi ò rò pé ẹ̀kọ́ pẹ́ tó báyìí, mi ò rò pé ní ó yẹ kó pẹ́ tó báyìí. Bọ̀ bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀, ìṣesí wọn, ìsọ̀rọ̀ sí wọn, ẹ rí wípé bàbá yìí dúró. Ìdá lèmọ́mù tọ́lẹ́à wà lórí ààrẹ ni, lèmọ́mù tọ́lẹ́à wà lórí ẹ̀bí ni, bàbá yìí already láti ṣe ìwádìí kankan. Bàbá yìí already láti ṣe ìwádìí kankan, kí wọ́n ṣe ìgbésẹ̀ kan tí ó wà reasonable, tí àwa tá a jẹ́ mùsùlùmí, kódà àwọn tí ò jẹ́ mùsùlùmí, tí wọ́n mọ̀ ṣàdúrà fún bàbá yìí pé ah, ìgbésẹ̀ bàbá yìí gbé ìwà ṣeéṣe kọ́ bọ́ sí pé wọ́n yọ ni, ìṣeéṣe kọ́ bọ́ sí pé yọmọ wà ń bẹ̀ lọ́ní sẹ́mi pé Ọlọ́run lọ́ba nìkan lọ́mọ tẹ́nìkan ọmọ kò dé àgbo àtàwọn sọ̀rọ̀ yìí gàtà lọ́mọ ẹni tí ó dọ̀la. Ọlọ́run jẹ́ ká tayọ̀ ọ̀la, Ọlọ́run jẹ́ ká dọ̀la mí àṣẹ, Ọlọ́run kò fà lẹ́mi gbogbo àtàlàfíà. Mọ́dàlẹ́ Yorùbá yìí rú o, mọ́dà orílẹ̀-èdè yìí rú fún wa. Kàkà tí bàbá yìí ó fi bá a rin ìrìn tọ́tọ́, tí bàbá yìí ó rin ìrìn tó yẹ, tí bàbá yìí ó rin ìrìn alálùbáríkà, ìrìn tó jẹ́ wípé ìrìn yẹn gẹ́gẹ́ mọ̀ ṣàdúrà fún wọn, bàbá yìí ó rìn. Bí wọ́n bá bẹ bàbá yìí lọ́wọ́ ẹ̀ ní, bí bàbá yìí bẹ̀rẹ̀ ẹ̀ ní, bí n tí ó wù bàbá yìí ni bàbá yìí ń ṣe ni, ó yí àwọn, ó yí Ọlọ́run. Ṣùgbọ́n tó máa ń bá fún máìdì mi ni wípé aṣíwájú ẹ̀sìn tí bàbá yìí jẹ́ ní ẹ̀sìn Islam, tẹ́lẹ̀ ń lídìí irun jímọ̀ fáwọn jàmá, ni ló máa mú mi sọ̀rọ̀ lórí bàbá yìí. Àpẹẹrẹ wo la fẹ́ kọ́ lára wa bàbá yìí? Kí nǹkan ó ṣẹlẹ̀, ṣé báwọn kan ló gbéra káti ẹ̀kún wọn láwọn kan ló lọ sọ́nù ẹgbẹ́ rọ́bítọ̀ wẹ́lẹ́ nìkan ló lọ sọ́nbẹ̀ yìí pé nǹkan báyìí kan báyìí tí wọ́n kúlé tí wọ́n yọjú sí bóòtọ́ níbi lónìí, I don't know, but àwọn gbéra, wọ́n ṣègbésẹ̀. Before that time gan, àwọn kan tí kọ́kọ́ wá sÓgbómọ̀ṣọ́, bóyá gbìmọ̀ ẹlẹ́nu mẹ́rin àbí márùn kan, wọ́n ti wá láti wá béèrè pé kí ni ń ṣẹlẹ̀. Wọ́n dọ́dọ̀ ọba ńgbà yẹn, wọ́n dọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan, wọ́n béèrè. Ara iṣẹ́ rere tọ́lọ̀ ní ká wá ṣe nìyẹn. Ìjà yẹn lè níyànjú ni, ó lè má níyànjú ni. Wọ́n gbìyànjú agbára wọn, wọ́n gbìyànjú agbára wọn, gbogbo èèyàn dẹ̀ rí. Lẹ́yìn ìgbà yẹn ìtún ni àwọn rọ́bítọ̀ làwọn náà tún yan àwọn ẹlẹ́nu mẹ́rin àbẹ́lẹ́nu márùn kan wá. Wọ́n dọ́dọ̀ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Gádì Olúwa gẹ́gẹ́ kẹta mo sífìlà fúri adé bàbá kádé ọpẹ́ lórí gbàtọ̀ pẹ́ lẹ́sẹ̀. Wọ́n dọ́dọ̀ bàbá, wọ́n béèrè ọ̀rọ̀ lẹ́rọ lọ́wọ́ bàbá. Wọ́n dọ́dọ̀ lèmọ́mù tọ́líà, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Wọ́n délé Ayílára, wọ́n dọ́dọ̀ àwọn bíi ìmáàmù kanṣu, wọ́n pè ní sábà àwọn ẹgbẹ́ àwọn ìjọ mùsùlùmí kan ń bẹ̀ náà, wọ́n ní ẹ débẹ̀, wọ́n yí káàkiri. Ṣùgbọ́n àwọn èsì sẹ́dẹ̀bì kankan tí bàbá yìí ti dìde ńgbà yẹn. Ẹni ọba wo program ẹ̀rẹ́ rí pé live ni wọ́n gbé program wọn, live ni gbogbo ohun tí wọ́n ń ṣe, live ni wọ́n gbé, live ni wọ́n gbé táìmù yẹn. Ẹ wàá rí wípé wọ́n ẹ̀ ṣiṣẹ́ débì kankan bí wọ́n ṣe dáwọ́ ní bàbá yìí ti fohùn lẹ̀, ní bàbá yìí ti ń sọ̀rọ̀ ló ti dúró. Bàbá yìí gangan ló dàbí ẹni wípé ó tún wá jẹ́ káyà fún kìí ṣe àwọn lọ́bítà nìkan gan.
Fún gbogbo ilẹ̀ Yorùbá wípé kọ́lọ́ má jẹ́ ká rógun, kọ́lọ́ má jẹ́ ká rí wàhálà. Tó gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ jáde, gbogbo ṣe rẹ̀ níṣẹ́sí wípé alẹ́ ẹ̀ lè rójú tọrọ iṣẹ́, alẹ́ ẹ̀ lè rí iyọsẹ́, kọ́dà kọ̀sọ́gbọ́n tẹ fẹ́ dá, kọ̀sọ́nà tẹ fẹ́ rìn. Kọ́dà bí mo ṣe ń wo bàbá yìí pẹ̀lú ṣe ẹ̀ kọ̀ rẹ́dì láti ṣèwádìí. Kápẹ́ tọ́líà àfàtọ́líà wà lórí ààrẹ ni lóòótọ́, ó wá bá ó wà lórí ẹ̀bí ni lóòótọ́, ó wá bá sí bàbá yóò tiẹ̀ dìde, yóò ṣègbésẹ̀, yóò tiẹ̀ fi pọ́n bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, wọn ó fi ìgbésẹ̀ yẹn pọ́n wọn lé. Ah, Ọlọ́run yẹ yín bàbá, ẹ kú sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sùúrù yín ò ní dagọ̀, sùúrù yín ò ní dagọ̀, ọgbọ́n ló máa mú jáde. Kí bàbá yìí tiẹ̀ fi pọ́n ọba bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, kó fi pọ́n wọn lé, kó yọ sí wọn kúlẹ̀, àtòwọn àtolúwo, kó yọ sí wọn kúlẹ̀, tàbí kán invite bàbá, èyí tó bá wù nú méjèèjì, kán yọ sí bàbá, kán wá ṣèwádìí, kán ṣèwádìí, kán ṣègbésẹ̀ tọ́tọ́, kí wọ́n ṣègbésẹ̀ tó yẹ. Ìjà lè níyànjú ni, ó lè má níyànjú ni, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wá, ọwọ́ Ọlọ́run ní kó yanjú, ó dẹ̀ mọ́ yanjú, ọwọ́ Ọlọ́run náà ló wà. Ṣùgbọ́n àdúrà táwa ń gbà ní pé kó níyànjú síbi tó dáa, síbi tí ò ní dogun, tí ò ní di wàhálà, tí ò ní di fìtínà. Ṣùgbọ́n kàkà tí bàbá yóò fi rìnrìn àlàáfíà, gbogbo ìsọ̀rọ̀ sí bàbá yìí, bó lè dogun kó dogun ni, bàbá yìí dẹ̀ dúró stand by. Kódà àwọn ọmọ ogun gan-an, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o, kó ṣàánú ilẹ̀ Yorùbá o, kọ́lọ́ má jẹ́ ká rogun, kọ́lọ́ má jẹ́ ká rí wàhálà o. Ẹ̀mí bàbá yìí di, ẹ̀mí bàbá yìí di gan. Ní tí wọ́n ń bẹ lọ́kàn bàbá yìí nìkan, Ọlọ́run nìkan ló mọ̀, òun náà sì mọ̀ tó wà ń bẹ̀. Kò dúró, bàbá yìí ò dúró láti ṣèwádìí ọ̀rọ̀ kankan. Bàbá yìí ò dúró láti ṣe ìgbésẹ̀ rere kan lórí ọ̀rọ̀ yìí. Bó ṣe máa ń pariwo àwọn ní dókítọ̀ nínú ẹ̀sìn Islam lẹ́dọ̀ òun, àwọn ní pòfẹ́sọ̀, àwọn ní ẹnjìnà, àwọn ní gbogbo ẹ̀, kó wá kó gbogbo àwọn ẹni yìí kẹ́ kóra yín jọ. Mọ̀ pé gbogbo náà lẹ́mọ̀ lo mọ́tò tó dáa, lẹ́mọ̀ gbélé tó dáa, ẹ kó sínú mọ́tò, ẹ pé bàbá wa pẹ́ ń bọ̀ wá bá wọn. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, inú bàbá gan ó dùn, inú wọn ó dùn, inú wọn ó dùn, ayọ̀ wọn ó kún. Ìfún gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ pátápátá gan, inú wọn ó dùn, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, inú wọn ó dùn gan yìí pé ah, ìgbésẹ̀ tó dáa ìní bàbá yìí gbé, ìgbésẹ̀ olóore, ìgbésẹ̀ alálùbáríkà, ìgbésẹ̀ tọ́lọ́run yọ́nú sí ni bàbá yìí gbésẹ̀. Á mọ̀ pé kí nǹkan ó ṣeé ṣe, ọwọ́ Ọlọ́run ni. A lè sọ pé tí wọ́n bá wá, tí wọ́n ṣègbésẹ̀ tọ́tọ́, tí wọ́n ṣègbésẹ̀ tó yẹ, ìní ọ̀yẹ́jú ọ̀rọ̀. A lè sọ, Ọlọ́run ọba nìkan yín lọ́mọ̀, a lè sọ. Bọ̀kẹ́dà ó fi àníyàn rere kó fi hàn, ìgbésẹ̀ rere kó fi hàn, ọ̀rọ̀ olóore, ọ̀rọ̀ alálùbáríkà tẹ́ fi ń ròyìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ìkẹ́, ẹni ọ̀là, ẹni yìí, ẹni ìgẹ̀, tẹ́ fi ń ròyìn ànábì fún wa ń gbogbo gbà, gbogbo àwọn ìgbésẹ̀ rere tẹ́ fi ń ròyìn ànábì fún wa, bàbá yìí sì dúró, ó dúró tà ànábì ní digbidigbi pé gbogbo tá ànábì nífẹ̀ẹ́ sí ló ní nífẹ̀ẹ́ sí ní sọ̀rọ̀ sí rẹ̀, bọ̀ ìṣesí rẹ̀ yìí ò jọ́, ìṣesí rẹ̀ ò jọ́, ìṣesí bàbá yìí ò jọ́. Ẹnu lásán ló fi fẹ́ràn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ìwà rere, ìwà olóore, ìwà alálùbáríkà, ìwà tí èèyàn ń wù táwọn Kìrìsìtẹ́nì onímọ̀gbà táwọn ó di mùsùlùmí, táwọn oníṣẹ̀ṣe onímọ̀gbà táwọn ọmọ da gbogbo tọ́ wọn kalẹ̀ tí wọ́n tún jọ ẹ̀yìn Islam, kò sí lọ́wọ́ bàbá yìí. Ńlẹ̀ dẹ̀ fi ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tí bàbá yìí bá dẹ̀ tẹnu bọ wá sí pé ó nífẹ̀ẹ́ ànábì, tí bá ń fẹnu sọ báyìí, sí ẹnu nìkan láti fẹ́ rí ni? Tí kò yẹ kó hàn nínú wáyé ni bàbá? Ṣé kò yẹ kó hàn nínú wáyé? Ṣé kò yẹ kó hàn nínú ìwà yín? Ṣé kò yẹ kó hàn nínú ìgbésí ayé yín, nínú ìṣesí yín? Ní tó bá fi mú yín tírú yín pé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, tẹ́ pé wọ́n lórí fóònù pé bàbá, à ń bọ̀ wá bá yín lálejò, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la gbọ́, tẹ́ kóra yín sínú mọ́tò bí mẹ́ta ní bí mẹ́rin ní búkà, kẹ́ pọ́gọ́rùn-ún, kẹ́ yọ sí bàbá láàfin. Àpọ́nlé ara yín ni, àpọ́nlé ẹ̀sìn Islam ni, àpọ́nlé gbogbo Ìwó lápapọ̀ ni, àpọ́nlé ọba Abdulrasheed Àkànbí ó ní, àpọ́nlé gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́ gan, nítorí pé wọ́n wò ó pé ah, bàbá yìí, ẹ̀ máa ka ìlú wa kún gan, ẹ máa bu ìkún ọba wa, ẹ bu ìkún gbogbo ìlú wa, ẹ náà ẹ wá wo ẹ̀yẹ, ẹ wo ẹnu àlùbáríkà tó máa fi pè yín. Bàbá yóò ṣègbésẹ̀ láti ṣèwádìí kankan.
Bóyá wọ́n á ṣèwádìí, èmi ọmọ bọ̀bá pé wọ́n á ṣèwádìí, yóò ti jáde látijọ́ ìgbà tí ìpáwọn nìkan náà wá sÓgbómọ̀ṣọ́, kì í sàwọn nìkan ìwá sÓgbómọ̀ṣọ́ wọn. Àfa àtọ́lé àtọ́jọ́ mọ wọn ń bẹ ń pè wọ́n wá bẹ̀ ni ọ̀rọ̀ tí dẹ̀ ń jẹnu tí ń tẹnu bàbá yìí jáde gan. Á mo kì í bẹ́ẹ̀, ọba Ghandi, ẹ kú sùúrù, ẹ kú sùúrù, sùúrù yín ò ní dagọ̀, sùúrù yín ò ní dagọ̀. Ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ogun ò ní wọlé Yorùbá, torí pé ní tí gbogbo wa wá ń rò ń gbà yẹn ni wípé pẹ̀lú ìgbésẹ̀ bàbá yìí pé ah, bàbá yìí fẹ́ kógun ó ṣẹlẹ̀, bàbá yìí fẹ́ kí ogun ó ṣẹlẹ̀, bàbá yìí fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, torí pé bá a ṣe wo bàbá yìí, làákàyè pọ̀, ọgbọ́n pọ̀, òye pọ̀, ìmàlùkúránì yìí pọ̀. Kìí ṣerú bàbá yìí ni wọ́n sọ pé àwọn ọmọ ìgbésẹ̀ tọ́tọ́, ìgbésẹ̀ tó yẹ láti ṣe lórí irú ọ̀rọ̀ báyìí, tábà kan parọ́ nìkan ló kù. Kìí ṣe irú bàbá yìí láṣọ wípé wọn ò mọ ń tọ́tọ́, wọn ò mọ ń tọ́ yẹ. Ẹ̀yẹ́ ṣe gbọ́jọ́ ẹ̀gbẹ́ kan dájọ́. Kódà kí bàbá wa ọba Ghandi kan pòun Kìrìsìtẹ́nì kan doníṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ló ní gbogbo ilẹ̀ Yorùbá náà. Ọlọ́run fẹ́ sí Islam lọ́lá ni, Ọlọ́run fẹ́ sí Islam lọ́lá. Ẹ̀yin náà lẹ́sìn mọ́ sọ pé Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ọlọ́run fẹ́ sí Islam lọ́lá ni, ó fún un níyì ni. Ká pé bí àwọn ẹbí àwọn ẹ̀sìn yòókù ló síwájú rẹ̀ tóun wà lẹ́yìn, kí la fẹ́ bọ́ Ọlọ́run ṣe? Kí la fẹ́ bá Ọlọ́run ṣe? Kò sí nǹkan tá a fẹ́ bá Ọlọ́run ṣe. Wíwá yín síbẹ̀ yẹn, kẹ́ wọnú ààfin yẹn, kẹ́ bá bàbá sọ̀rọ̀, kẹ́ lọ sọ́dọ̀ tọ́líà, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ lọ sílẹ̀ bí Ayélára, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ pẹ̀tù sí gbogbo wọn nú. Nípasẹ̀ ẹrú yín yìí lọ̀rọ̀ fi lè níyànjú tí ó da. Kápẹ́sì gbèsè tẹ́ ti gbé látẹ̀yìn ni, kápẹ́ ní tẹ́ ti gbé látẹ̀yìn wá ni. Ó wá ṣeé ṣe ọ̀rọ̀ yẹn bọ́ sí i, kò ṣeé ṣe ìjà yẹn sì wà ń bẹ̀. Gbogbo ayé ọmọ ṣàdúrà fún yín bàbá, gbogbo ayé náà máa ṣàdúrà fún iṣẹ́ tẹ́ ẹ wá ṣe gangan yẹn, yóò túbọ̀ máa ṣe àdúrà fún yín, nítorí wípé ìgbésẹ̀ tẹ́ ní ànábì ló dáa kí àwọn àfọ ọmọ gbé, kí mùsùlùmí ọmọ gbé ènìyẹn. Àkàkéwù ní bẹ́ẹ̀ náà lẹ́bí ń ṣe wá sí bàbá. Gbogbo ẹ̀ là ń gbọ́, gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ̀dá èèyàn méjì ò gbọ́dọ̀ máa jà, kẹ́nìkan ó dúró ń dúró wípé bó lè dogun kó dogun, òun ò fẹ́ gbọ́dì ẹjọ́ rárá, ẹnì yìí lòún wà lẹ́yìn rẹ̀. Níbẹ̀ náà lẹ sọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam pé tí mùsùlùmí àti oníṣẹ̀ṣe bá ń jà nígbà ayé ànábì, bí ànábì ṣe máa ń ṣèdájọ́ ìní mú káwọn oníṣẹ̀ṣe gangan láì ní mọ̀gbà wọn sọ pé àwọn gbà fún Ọlọ́run ọba, àwọn gbà fún anabi Muhammad sallallahu alaihi wasallam, gbà fẹ́ sí Islam, torí pé wọn ò ní ro kàn wípé ànábì lè dájọ́ tó straight láàrin oníṣẹ̀ṣe pẹ̀lú mùsùlùmí. Ànábì ọ̀dẹ̀ dájọ́ yẹn, ọ̀pọ̀ ọgbà ẹni mùsùlùmí lọ́jẹ̀bi, wọ́n á dá ẹni tó ọgbà lọ́wọ́ ẹ̀ dá padà, yóò sì dá padà fún un. Ìgbà tó níṣẹ̀ṣẹ̀ yẹn bá wá ń lọ, tó dúpẹ́ tán, tó ń lọ lé omi ọ̀wá délé tán, omi ọ̀fẹ́ délé tán ní ọ̀wá rò wípé ha, kí lòun rí tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin mùsùlùmí ló yẹ ká ànábì ó gbè sí i sallallahu alaihi wasallam. Ah, ìyàlẹ́nu ńlá lélẹ́yìí o. Ọ̀tọ̀ lójú táwọn fi ń wo bàbá yìí, ọ̀tọ̀ lójú ìwà rẹ̀ yìí, ajẹ́pẹ́ àwọn ń sì wò nìyẹn. Ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti kó sínú, kò ní mọ̀gbà tí ó yí padà, tí ó lọ bá ní Muhammad sallallahu alaihi wasallam pé òun juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run, òun juwọ́ ju sẹ́lẹ̀ fẹ́sì Islam, òun juwọ́ ju sẹ́lẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam. Òun náà tó kún àwa mùsùlùmí nìyẹn, àtúnlé kan sí ẹwà nìyẹn. Wáàsí yìí dẹ́ dùn lẹ́nu yín, gbogbo wáàsí yìí lẹ̀ ń ṣe làwa ń wò yín, là ń dí àwọn wáàsí yìí mọ́wọ́, làwa fi ń ṣe wàhù. Ẹ̀yin tẹ̀ wá ń ṣe wáàsí yìí gangan, àpẹẹrẹ rere wo gangan la fẹ́ rí lára yín? Àpẹẹrẹ gidi wo la fẹ́ rí tó jẹ́ pẹ̀lú wa ilé fi sàríkọ́ṣe? Ṣéǹgbà tíyàn méjì bá ń jà, tíyàn wá gbèsè yẹn ẹnìkan pé bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, bó lè di fìtínà kó di fìtínà, ẹ̀yin ẹni mọ̀ wà ní tẹ́nì yóò tiẹ̀ gbìyànjú láti ṣèwádìí, kí ló lè tó, kí ló lè tó bẹ́yẹn? Láì ṣe pé wọ́n gbéṣẹ́ fún yàn pé túláàsì tó ṣe lélẹ́yìí, tí wọ́n bá tiẹ̀ wá gbéṣẹ́ fúnru yín báyìí, kò yẹ kẹ́ lè gbarú iṣẹ́ yẹn, kò yẹ kẹ́ lè gbà. Aṣíwájú ẹ̀sìn Islam kan nìyí, aṣíwájú ẹ̀sìn Islam nìyí. Ọgọ́rùn èèyàn ìlọ́dẹ̀ tó sẹ́yìn bọ̀ tí ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹni à ń wò títún ń wòran lọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tó gọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn ń wò tó nǹkan tó ń wòran, torí wípé tọ́gọ̀rọ̀ yín ọ̀bá máa wòran ni ọ̀pọ̀lọpọ̀ wà sí táwa tá àkéwú ń ṣe fún yíyí kò ẹ̀kọ́ máa wáyé. Ẹ̀ ń dojú sẹ́sìn Islam, ẹ̀ ń dojú ti gbogbo mùsùlùmí lápapọ̀, ẹ̀yin gan ń dojú tìlú wò, ẹ̀ ń dojú tira yín.
Ẹ wá máa sọ̀rọ̀ bí gbàtàpẹ́ ilẹ̀ nílùú, ẹ máa sọ̀rọ̀ bí gbàtàpẹ́ yìí ní ààrẹ gbogbo àgbáyé, ẹ máa sọ̀rọ̀ bí gbàtàpẹ́ agbára ẹnìkan kan ọ̀ka yín láyé. Kọ́tẹ́ńtọ́ láburú kan tí ó ṣe fún yín bàbá, kò ní kò sẹ́nìkan kan tó láburú kankan tí ó ṣe fún yín, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín, ẹ yíwá, ẹ yí ọwọ́ yín yí padà, ẹ yíwà yín padà, ẹ yíwà yín padà. Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá yìí. Ní tí mò ń sọ yìí kó lè nítumọ̀, ní tí mò ń sọ yìí kó lè ní ìtumọ̀ rere, kó lè nítumọ̀ gidi. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Kankan tí ó yọ Ìmáàmù Yunus Tọ́lá, fọkàn yín balẹ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí n play kẹ́sẹ̀tì yìí ná, ká bírèkẹ̀ kéékèèké torí ó lè mọ yẹ́ lómi. Wọ́n ní kò sí ẹnì kankan tí ó yọ Limam Tọ́líà, Limam Yunus Tọ́líà, kí ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ̀gbọ́n sí yìí, bẹ́ẹ̀ bá wo fídíò yìí dáadáa, kìí ṣe bàbá yìí nìkan ló wà ń bẹ̀ yẹn. Ní ọ̀rọ̀ tí bàbá yìí sọ jáde, iṣẹ́ ṣe kọjá pé millions of people ló wà wájú rẹ̀ bẹ́yẹn, tí wọ́n á tan kámẹ́rà sọ nìkan lójú, tí bàbá yìí wá ń sọ fún wọn confidently pé kò sí ẹnì kankan tí ó yọ Limam Yunus Toliat, ẹ fi ọkàn yín balẹ̀ confidently, láìsí pé ń dààmú ara yín, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ bàbá tẹ̀ ń wò, kò dógún màtá kọ́ lọ ṣèwádìí o, kò délé ọba, kò délé ìjòyè, kò délé ẹnìkankan kọ́ lọ ṣèwádìí o, igun kan ló dúró sí o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tún gbọ́ tó tún fẹ́ sọ.
Gbogbo yóò tọ̀, ìmáàmù ni ó sì kù sí, yóò gbọ́, yóò sì ṣàṣì.
Ẹ̀gbọ́n sí o, wọ́n ní yóò gbó, yóò tọ́, orí lèmọ́mù ni ó sì kú sí. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀kọ́ lè yára pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi. Tí wọ́n bá léyìn ó gbó, ẹni tọ́lọ́run ó fún ní ẹ̀mí gígùn tí ó dàgbà, tí ó fọwọ́ páwú, tí ó fèrègì jóbi, tí ó fọwọ́ páwú, tí ó fèrègì jóbi, tí ó lò bí 1,000 years, 2,000 years láyé pẹ̀lú àlàáfíà, yóò tọ́. Ó mìíní wípé àlàáfíà ni ó wà, gbogbo ohun tó yíká rẹ̀ ní àlàáfíà ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Tó ìjọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o, ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá a lọ yìí.
Ẹ gbọ́ àárín yẹn, ẹ ṣe kásàkí ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ o. Wọ́n ní àti ìjọba lẹ́yìn pé ń wọ́ọ̀dù bàbá yìí ń ṣe èyí ń pe bàbá yìí sákìyèsí láì mọye ìgbà nípa ẹ̀kọ́ àwọn ọmọ ń bọ ẹ̀kọ́ gbogbo ẹ̀gbọ́ báyìí ní ń pe bàbá yìí lákìyèsí wípé àti ìjọba àti ọba, ìyẹn bàbá wa sọ wọn ọba Ghandi, àti àwọn ọlọ́tẹ̀, gbogbo tí bàbá yìí sọ ni pé kò sí ẹnì kankan àti kóòtù, kí yẹn sọ pé kò sí kóòtù ò lè yọyàn sẹgbẹ́ bàbá yìí lágbẹ̀kẹ̀lé, àti kóòtù àtọba àti àwọn ọlọ́tẹ̀, kò sẹ́nì kankan tó lè yọ orí ipò tí ó wà nánu, tí ó gbó, tí ó tọ́, tí ó kú sí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ẹ jẹ́ gbọ́n tó ń sọ.
Yóò lo iye ọdún tó wọ Ọlọ́run tá a tọrọ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ èyí ni ó lè jáwọ́ èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni.
Ẹgbọ́n tí bàbá yìí sọ sí pé yóò gbó, yóò tọ́, orí ipò ní ó kù sí. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí wọ́n yọ lèmọ́mù kó mẹ́ pé kò yé wọn ni, kò yé wọn ni. Ẹ wàá rí gbé ìgbésẹ̀ tí bàbá yìí gẹ́gẹ́ ń gbé kò yé. Tí ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé, ìyẹn àáfàá yìí tí ń gbé tápọ́ bá yé ni, ọ̀rọ̀ tí ń sọ yẹn kò ní sọ. Àtijọba, àtọba àti àwọn ọlọ̀tẹ̀, kátà pé kò sẹ́nì kankan mọ́ lẹ́yìn ìjọba tata ló tún kù. Tá ní gbogbo wa, ìjọba ló ní wá pé kóòtù ò lè yọ, ọba ò lè yọ, ẹnìkankan ò lè yọ. Orí ipò tí ó wà nù, tí ó gbó, tí ó tọ́, yóò fọwọ́ pawú, yóò fèrègì jobì, orí ipò ní ó kú sí. Òní sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́wọ́ fún lẹ́mìí gígùn àtàláfíà, yóò fún gbogbo alẹ́mìí gígùn àtàláfíà. Ṣùgbọ́n tèmi ń try láti fàyọ ni wípé ṣé ìgbésẹ̀ tó yẹ kí bàbá yìí ó gbé lórí ọ̀rọ̀ yìí, ṣé bàbá yìí gbé?
Tọ́rọ̀ rẹ ti wà ní ti lọ bí ọdún 2, ọdún 3 ń sìn yìí, bá a ṣe ń gbọ́ gan ìfẹ́ tọ́tọ́dún 4 ń sìn yìí. Ìgbésẹ̀ wo rere gangan ni bàbá yìí gbé lórí ọ̀rọ̀ yìí? Ìgbésẹ̀ rere wo ni bàbá yìí gbé láti pé kíjà yìí ó parí? Ìgbésẹ̀ rere wo ni bàbá yìí gbé láti pẹ̀tù sí àwọn ìdílé tí wọ́n sọ pé àwọn kọ́ làwọn bí Yunus Toliat, àwọn ọmọ rí àwọn ọmọ ibi tó ti wá? Ìgbésẹ̀ wo ni bàbá yìí lọ bá wọn láti gbé láti wádìí tí ń ṣẹlẹ̀ gangan? Bóyá ọ̀rọ̀ ẹnu bàbá yìí gangan ni ó ṣẹ́tú ọ̀rọ̀ tí ó yọ sí wọn kú lẹ́ńbẹ̀, tí ó pè wọ́n, tí ó bá wọn sọ̀rọ̀, tí ó ṣèwádìí tó ṣẹlẹ̀ gangan, tí wọ́n wá ṣàlàyé fún un. Bọ́rọ̀ Ọlọ́run ní ó fi kọ́ wọn lọ́rùn ni gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, tí ó gbìyànjú agbára rẹ̀, táwọn mọ̀lẹ́bí yẹn gangan mọ̀ wípé àáfà olóore, àáfà alálùbáríkà kan tó fẹ́ kí ọ̀rọ̀ yìí ó níyanjú, tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tó tẹ̀lé àṣẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó tẹ̀lé bó ti yẹ kí mùsùlùmí òdodo ọmọ ṣe, tó wá bá wọn, tí wọ́n mọ̀ ṣàdúrà fún. Ǹjẹ́ bàbá yìí ṣègbésẹ̀ rẹ̀? Ǹjẹ́ bàbá yìí ṣègbésẹ̀ táwọn gan ó wò ó látòkè tí wọ́n mọ̀ ṣàdúrà fún yìí pé kódà bọ́rọ̀ yìí ò níyanjú bí ó tò tó sì wà ńlẹ̀ bẹ́ẹ̀? Tí wọ́n bá rí bàbá yìí, àdúrà wọn mọ̀ sí fún un. Tí wọ́n bá gbọ́ orúkọ bàbá yìí lásán, àdúrà ni wọ́n mọ̀ ṣe. Ṣùgbọ́n ẹni tó dúró nígùn kan, tó dúró nígùn kan, tí ń sọ pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, tí sì ń fi ẹni yẹn lọ́kàn balẹ̀, débi pé ẹni yẹn gangan ìgbà tó lọ síbi ìjọ rọ́bítọ̀ tí ọ̀rọ̀ wáyé ń bẹ̀ wípé àwọn ò lè gba lèmọ́mù méjì, wípé tí wọ́n fáwọn ẹ̀sùn kọ̀ọ̀kan kan, ìtọ́kọ́ sọ ni wípé bàbá yìí nìkan ló dúró tòun ní gbogbo àfà, pé mufti ìlú wo nìkan ló dúró ti òun, ló sì dúró tòun dì sí ní ọ̀jẹ̀ kún wóró òun yọ, páwọn yòókù ò dúró tòun. Ẹ̀wà rí yẹn sìn báyìí. Ǹjẹ́ bàbá yìí ṣèwádìí nǹkan kan? Àwọn rọ́bìtọ̀ tí ìmáàmù Tọ́lá wa ń sọ yìí, àwọn ti gbìyànjú, wọ́n ti wá, wọ́n ṣègbésẹ̀ lọ́nà tó tọ́, wọ́n ṣègbésẹ̀ lọ́nà tó yẹ. Bàbá tó dàrú náà nìyí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n tún wí fún wa.
Tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ yín lẹ́yìn yẹn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá.
Ìjápẹ́ ọ̀dọ́ lọ́hùn.
Balẹ̀ kò yóò tọ̀, ìmáàmù ni ó sì kù sí, yóò gùn, yóò sì ṣàṣeyọrí. Àti kóòtù ọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Òun yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá a lọ yìí.
Ẹgbọ́n tí bàbá yìí sọ, ẹgbọ́n tí bàbá yìí fẹnu ara ẹ̀ sọ, ó ṣòro sọ lẹ́nu tèmi o. Ẹjẹ́ á tún tẹ̀síwájú, yóò tuntun sọ. Ah, eléyìí wo lẹ́nu tèmi.
Iye ọdún tó wọ Ọlọ́run.
Ó wo.
Lọ́lọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún sí ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ, èyí ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Kejì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ yín lẹ́yìn yẹn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá. Fọkàn yín balẹ̀, yóò tọ̀, orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹni rí ó gùn, yóò sì ṣàṣeyọrí. Àti kóòtù àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o.
Ẹgbọ́n o. Ẹgbọ́n o. Ẹgbọ́n o. Ẹgbọ́n o. Ẹgbọ́n o.
Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá a lọ yìí.
Nǹkan bẹ́ o.
Iye ọdún tó wọ Ọlọ́run.
Nǹkan ń bẹ o.
Ẹ̀mí gbogbo.
Nǹkan ń bẹ o. Ṣé ẹ rí fídíò yìí gangan? Pọ́ǹtì tó ń sọ yìí ló mú mi gbé fídíò yìí jáde kí bàbá yìí ó ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde, kí wọ́n ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde. Àwọn èèyàn lè máa héèlì yín, àwọn èèyàn lè gbé yín síbi tí ẹ̀ tí ì dé àbí ibi tẹ́ ẹ̀ tó. Ẹ má wo ibi táwọn èèyàn ń gbé yín sí, kẹ má lọ fara lu bábú ẹ̀yà fa. Ẹ má wo ibi tí àwọn èèyàn ń gbé táwọn kan ń gbé yín sí, ẹ má lọ fara kọ́ láìfù wáyà fa. Àti ìjọba, àti kóòtù, àti ọba ìlú, àti rọ́bítọ̀, àtàwọn ọlọ̀tẹ̀, kò sẹ́nìkan kan. Ọlọ́mọ ṣàánú o. Àáfàá mùsùlùmí ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ̀kọ́ rere wo làwọn fẹ́ kọ́ lára bàbá yìí?
Nísìnyí bọ́rọ̀ bá dàrú, lèmọ́mù Tọ́líà gangan ń sọ níbi wáàsí rẹ̀ wípé kéèyàn lè jà fún ẹ̀tọ́ èèyàn ní kóòtù fi wà ló ń fi gbọ́ba lọ kóòtù. Nísìnyí tẹ́ bá rò pé ẹjọ́ òfé fọ́ yín tí ẹjọ́ òfé fọ́ ẹ̀ Tọ́líà, ṣé kóòtù wà lè yọ ọ́? Tọ́ rọ̀lẹ́ yín náà ń gbọ́ yẹn o. Ẹ jẹ́ ká tó tún gbọ́ kárí gbọ́ dáadáa kó tó fẹnu ara ẹ̀ sọ.
Yóò tún ṣe ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ òye ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Kejì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Talha, fọkàn yín balẹ̀, yóò tọ̀ orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹni rí ó gùn ni ó sì ṣàṣeyọrí. Àti kóòtù àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o.
Ẹ gbọ́ o.
Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí. Lóye ọdún tó wọ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ló Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe. Yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ òye ni ó lè jáwọn èèyàn wa
Ẹ wo tẹ́ni tó gbé fídíò yẹn jáde tó fi ṣàkọlé fún un, ọ̀rọ̀ rẹ o.
Jì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan
Ọ̀rọ̀ rẹ ní ẹnu Mufti wò Ẹ wò bẹ́yẹn, ilé ẹjọ́ kò lè yọ iná wọn bá gbé sísàlẹ̀ yìí o.
Yunus Talha.
Ọlọ́mọ̀sánú wa, ọlọ́mọ̀sánú o.
Yóò sì ṣàṣeyọrí. Ìjọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí.
Àbá yìí gan níjọba o.
Ó lóye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ òye ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Kejì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Talha, fọkàn yín balẹ̀, yóò tọ̀ orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹni rí ó gùn ni ó sì ṣàṣeyọrí. Àti kóòtù o, àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí. Lóye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe. Yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ òye ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Kejì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Talha, fọkàn yín balẹ̀, yóò gbò yóò tọ̀ ìmáàmù ni ó sì kù sí, ẹni rí ó gùn ni ó sì ṣàṣeyọrí tó ìjọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí. Iye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe ẹnìkan kan yọ. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ òye ni ó lè jáwọn èèyàn wa tẹ́ pé inú ń bí èyí wọn ni. Tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fọ́ nílẹ̀ èèyàn wa ni wípé ó sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Talha, yóò tọ̀ ìmáàmù ni ó sì kù sí, ni ó sì ṣàṣeyọrí. Àti kóòtù o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábíkà o, àti àwọn ọlọ́tẹ̀ o. Ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní ń bá lọ yìí. Lóye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún ní Ògbómọ̀ṣọ́.
Tọ́ ọ̀rọ̀ rẹ o.
Ẹ rí i pé ètí wọn kú tẹ́ni tó ṣe fídíò yìí gangan kọ lákọọ́lẹ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ rẹ̀ ní ẹnu Mufti Ìwó, ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu Mufti Ìwó. Wọ́n tún wá bá gbé sísàlẹ̀, ilé ẹjọ́ kò lè yọ, ilé ẹjọ́ kò lè yọ, ilé ẹjọ́ kò lè yọ. Ẹ dákun, mọ́ wá bẹ̀rẹ̀ mo, ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbé ọ̀rọ̀ yìí. Ọ̀mọ̀wé bàbá yìí, bí mo ṣe máa ń wò wọ́n, wọ́n sì mọ kéwú. Báwọn náà bá jẹ́ pòfẹ́sọ̀, wọ́n jẹ́ dókítọ̀. Then pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ lẹ́nu, tó bá jẹ́ pẹ́ni tí ó kàwé tí ò kéwú ní máa ń sọ ọ̀rọ̀ yìí jáde, kí ni bàbá yìí ó sọ? Kéèyàn sọ wípé àtijọba àti kóòtù àtọba ìlú àtàwọn ọlọ́tẹ̀, pé bí ó ṣe lò ó gbónú, bí ó ti ṣe lo oyè òun gbónú, yóò gbọ́, yóò gbóyọ̀tọ̀ ńbẹ̀. Dẹ́n gbogbo gbèsè kì í ṣe pàdúrà tí wọ́n ń ṣe yìí lèmi ń reject o, I'm sorry. Àdúrà tí wọ́n ń ṣe kọ́ lèmi ń sọ̀rọ̀ lé lórí o, but ìgbésẹ̀ tó yẹ kí bàbá yìí ó gbé lórí ọ̀rọ̀ yìí, ǹjẹ́ bàbá yìí gbé dòní yìí? Àwọn ìgbésẹ̀ rere tó yẹ kí bàbá yìí ó gbé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó wá fi di pé bàbá yìí gangan ń takò ọba, wọ́n ń sọ̀kù ọ̀rọ̀ sọ́ba, wọ́n ń sọ̀kù ọ̀rọ̀ sí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá Musifila Fòfórí Adé. Àtìgbà bàbá yìí ò ti níyì lọ́wọ́ tèmi mọ́. Bàbá yìí ò níyì, ṣùgbọ́n bí ó ṣe wá níyì náà, kò ní wù mí kó fa sọ pé ń gbèrò kọ́ ọba lèmi fi ń pè sákèésí. Ibi tó bá ti yẹ ká bá ìmáàmù mọ́ṣáláṣí, tó yẹ ká bá àfáà, tó yẹ ká bá olórí ẹ̀sìn tí ó bá dúró ń bẹ̀, àwa tá a jọmọ lẹ́yìn àti ẹ̀lẹ́ pé ń dùn wá, òǹkàlùkù wáyé tiẹ̀ ni, ẹnìkan ò sì ní ru ẹrù ẹnìkan. Ẹ̀yin gan ti sọ, ẹnìkan ò ní bẹ́ẹ̀ nìkan gbẹ́rù tiẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kílẹ̀ Yorùbá tòrò, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá kó tòrò, ẹ jẹ́ kómi àlàáfíà ẹ jẹ́ ó tòrò ní gínigín. Àníyàn bàbá yìí ga, bàbá yìí ó dẹ̀ máa sọ̀rọ̀ ha tọ́ bí bàbá yìí kùsọ̀ ọlọ́ọ̀nìkan lọ́mọ o. Kọ́lọ́n kó ṣàánú wa pẹ̀lú ogunlẹ̀ Yorùbá, kọ́lọ́n kó ṣe àánú fún wa, kó má jẹ́ ká rógun, kó má jẹ́ ká ní wàhálà. Confidence bàbá yìí pọ̀, ìgbérọ̀ sílẹ̀ bàbá yìí, ìfọ̀kànbalẹ̀ ń bẹ ń bẹ tó pọ̀, tó jẹ́ wípé àyèrán ọmọ Yorùbá àfi ká kún fàdúrà lórí bàbá yìí. Kọ́lọ́n má jẹ́ kí bàbá yìí kó da ilẹ̀ Yorùbá rú, kọ́lọ́n kó má jẹ́ kó ṣẹ́ ogun kalẹ̀ yá, kọ́lọ́n kó má jẹ́ kí bàbá yìí ò lè fàdé ṣoògùn kalẹ̀ o, torí pé àdúrà lọ̀rọ̀ wa tọ́ sí lórí ọ̀rọ̀ bàbá yìí o. Àdúrà gidi lọ̀rọ̀ wa tọ́ sí. Bàbá yìí ọmọ sọ̀rọ̀ bígbà tó kó àlepé battalions gan, trillions of soldiers àti kó wọn pamọ́ bì kan, tí wọ́n ti kó wọn pamọ́ síbì kan, stand by, pé tó bá ti pè wọ́n ọwọ́ kan ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bàbá yìí máa ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọkàn rẹ̀ dẹ̀ balẹ̀, tó nìkan dẹ̀ máa ń sọ̀rọ̀ bígbà tẹ́ pé gbogbo àgbáyé ló ń sọ̀rọ̀.